Ọ̀rọ̀ ìpànìyàn tí ń lọ lọ́tùn-ún lósì nílùú Ìbàdàn eléyìí tí wàá lágbára o, kódà ó kọjá bẹ́ẹ̀. Ìpanilọ́tùn, ìpanilósì, ṣùgbọ́n ẹ mọ̀ pé Alhaji Oríyọmí náà ò kẹ̀rẹ̀, ọ̀rẹ́ aráàlú, ọ̀rẹ́ mẹ̀kúnnù. Mo gbé dáńsákì fún Alhaji Oríyọmí Amusat torí nípa rògbòdìyàn tí ń lọ nílùú Ìbàdàn. Alhaji Oríyọmí Amusat gan-an wọ́n ti gbé ìgbésẹ̀ tó lágbára lórí rògbòdìyàn tí ń lọ nílùú Ìbàdàn. Kí ló ṣẹlẹ̀ nílùú Ìbàdàn? Ẹ̀yin èèyàn wa, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kẹ́ ẹ gbọ́rọ̀ yìí lẹ́nu Alhaji Oríyọmí Amusat. Alhaji Oríyọmí Amusat wọ́n ṣàlàyé àwọn ìgbésẹ̀ akọni kan tí wọ́n ti gbé lórí rògbòdìyàn tí ń lọ nílùú Ìbàdàn àti ní ọ̀dọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Kí wàá ní èsì tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ fún wọn? Ẹ wo gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ gbọ́ nínú fọ́nrán yìí. Ọ̀rọ̀ ò lè dùn bí ẹni tó ní ọ̀rọ̀. Ẹ wá lọ gbọ́rọ̀ gangan lẹ́nu Alhaji Oríyọmí Amusat. Ẹ wo ẹ̀yin èèyàn wa, tá a bá rí ẹni tí ò tí subscribe sórí ètò Kúnlé Ìjẹ̀ṣà, ẹ subscribe kẹ́yìn náà kẹ́ lè mọ jàǹfààní bá a bá tún ṣe mú fọ́nrán wá fún gbogbo ẹ̀yin èèyàn wa lápapọ̀. Ẹ má jẹ́ àgbà láìkòkò, ó yá, ẹ jẹ́ ká lójú àgbàmì ọ̀rọ̀, ẹ wá lọ wo bí ọ̀rọ̀ yìí ṣe lọ.
Ọ̀rọ̀ bàbá tó fi mọ́tò pa èèyàn méjì, ṣùgbọ́n tí ó tún ń sùn nínú ilé rẹ̀ báyìí látàrí pé charge tó yẹ kí wọ́n fi gbé kọ́ ni wọ́n fi gbé. Ó ní mo kọ́kọ́ fẹ́ mú wá sí etí gbọ̀nyìn láàárọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ìmíì tún wọ̀ o, ìmíì wọ̀ o charge.
Ṣọ́gà ìlú wá dictate ibi tí wọ́n pọ̀ kọ́ mi sí, ẹni tó ń bá ṣiṣẹ́ for good 5 years, Ifágbénga Ṣọ́nù, òun ló pọ̀ kọ́ mi. Ibẹ̀ láti bá bike Jamiu, bàtà tó wọ̀ jáde àti fóònù Jamiu, clipper ọmọ mi tó gbé dání tó fi wọ́n iṣẹ́ inú ilé yẹn láti bá òun àti kí ilé ẹ̀ṣẹ̀ kó lọ kó tí ìlú sanwó oṣù 2 inú ilé yẹn. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ògo tọ́lá òun fún mi náà nìyẹn. Kò sóni lọ́wọ́. Ìyá mi ti kú, ìyá tiẹ̀ náà ti kú. Ọmọ méjì mo ní lọ́wọ́, 3 months. Mi ò mọ Ìbàdàn ni àbókí tó sì kí ilé yẹn. Nígbà tí tracker detect ilé yẹn, mo lọ bá ń bẹ̀, mo di òkú ẹ̀ mú. Mo ní, "Where Jamiu?" Ó ní Jamiu kọ́ ọ̀pọ̀ Ifá don kill am, ikọ́ kárí àgọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣàánú mi, mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ̀yin èèyàn, ó lágbára gan o. Kọ́lọ́n kó mọ̀ gbà wá pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ ń lu ìmọ̀ ni. Now, ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá gbàgbé, Alhaji Oríyọmí Hamzat wọ́n wá síta lánàá látàrí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn tí wọ́n ní bàbá kan, bí bàbá aláyé ni bólóyè ní àkàntì ẹ̀mọ́ tí wọ́n pe bàbá òun wípé ó fi mọ́tò pa èèyàn méjì, wọ́n dẹ̀ fi ilẹ̀ látàrí charges rádaràda tí wọ́n fi charge ẹ̀. Ṣùgbọ́n Alhaji Hamzat ti padà sọ ń sìn pé àwọn ọlọ́pàá ti dáhùn sọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ ti gbé ìgbésẹ̀ tó lágbára tó le koko bí awo erin lórí ọ̀rọ̀ yẹn. Bọ̀ ìmíì tún ṣẹlẹ̀ o, ẹ tún wá tún gbẹ́lẹ̀ yìí o. Ifágbénga, kọ́lọ́n kó mọ̀ kó wa yọ lórí ọ̀rọ̀ à ń pààyàn, à ń pààyàn, à ń pààyàn, ṣoògùn owó, ṣètùtù ọ̀la yìí, ó mọ̀ wá súyàn. Now, ìyàwó àwọn ẹbí Ìṣọ̀lá Jamiu ni wọ́n wá tún bá Alhaji Oríyọmí láàárọ̀ yìí o, látún ti wá gbé nǹkan míì wá lórí ọ̀rọ̀ Jamiu tí wọ́n ní wọ́n pa. Wọ́n ní Fágbénga ló gbéṣẹ́ fún Jamiu, ó fẹ́ lọ woṣẹ́, iṣẹ́ ló lọ wò ní Gbénga òkú òun bẹ́ẹ̀ mọ́ ní gbé. Láti ìgbà yẹn ni wọ́n ti wá Gbénga tì. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi. Ẹ ti ọ̀rá gbọ́ kékeré tíyàwó ẹ̀ ti rọra sọ síwájú bí Gbénga ṣe rìnrìn àjò ẹ̀ tó fi di pé wọ́n rí mọ́ látàrí pé lọ́ọ́ bá Ifágbénga. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ọlọ́pàá, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ kóòtù. Àwọn wá wá sọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat láti bá wọn dá sọ̀rọ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni details tó ṣẹlẹ̀? Kí dẹ̀ l'Alhaji Oríyọmí Hamzat sọ? Ẹ jẹ́ àjọgbọ́. Alhaji Oríyọmí Hamzat, ẹ kú iṣẹ́ takuntakun. Lágbára Ọlọ́run, àtàwa àtẹ̀yìn, ìkankan nínú wa ní sìrìn láṣẹ Èdùmàrè. Fọ́nrán rèé o, ẹ̀yin èèyàn wa.
Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, update lórí ọ̀rọ̀ àná, ọ̀rọ̀ ọmọkùnrin tí wọ́n pa, ọ̀rọ̀ ọmọkùnrin tí ó fi mọ́tò, ọ̀rọ̀ bàbá tó fi mọ́tò pa èèyàn méjì, ṣùgbọ́n tí ó tún ń sùn nínú ilé rẹ̀ báyìí Látàrí pé charge tó yẹ kí wọ́n fi gbé kọ́ ni wọ́n fi gbé. Ó ní mo kọ́kọ́ fẹ́ mú wá sí etígbọ̀ọ́ yín láàárọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó tó di pé ìmíì tún wọ̀ o, ìmíì wọ̀ o. Charge àná yẹn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà ní tí èmi àti PPRO ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, Mr. Osifeso Adéwálé.
Adéwálé.
Pípa tí mo sọ̀rọ̀ náà, mo lọ́mọlúàbí ni. Mo rò pé commissioner of police tó dé ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sìn, èèyàn dáadáa ni wọ́n. Bàbá tó lọ́njọ́ òní náà, èèyàn dáadáa làwọn náà o. Èyí tó dé iná, èèyàn dáadáa ni wọ́n. Wọ́n jọ mí lójú gan, nítorí pé bí ètò yẹn ti jáde ni wọ́n ti ṣèpàdé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé. Kódà níbi tí Òsínfẹ̀sọ ṣe dé, ó ní tó bá ti di àárọ̀ Monday, kí n kó gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn tí wọ́n pa èèyàn wọn láti wá pàdé ọ̀gá ọlọ́pàá ní Ìyágànkú. Ó sì ń fọwọ́ gbáyà fún mi pé ẹni tó pa àwọn ọmọ yẹn yóò lọ sílé ẹjọ́. Níbi tá a ti jọ ń sọ̀rọ̀, ẹni tó pa àwọn ọmọ yẹn, òun náà ó ti pààyàn. Ẹ̀sùn tó yẹ kí wọ́n fi gbé, wọ́n sì fi gbé. Kí n má bínú, kí n fọkàn balẹ̀, kí n dẹ̀rọ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pé àní àní ò sí o, iléeṣẹ́ ọlọ́pàá ò sí fún nǹkan kan, ìdájọ́ òdodo òun làwọn ó ṣe. Fún di èyí, ẹ̀yin èèyàn wa tí ẹ bá wa gbọ́ ten spread ẹ̀, update lẹ́gbọ́n yẹn. Òsínfẹ̀sọ̀ tí ṣe PPR ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn lọ́gàálọ́gàá ọlọ́pàá, wọ́n ti gbégbèsè lórí ọ̀rọ̀ mọ́gàjí tí wọ́n lọ́ fọkọ̀ pààyàn, tó sì sọ pé bígun bá jẹbọ, àjẹgbé ni, bálá àkàlàmọ́gbó bá jẹbọ, kò sẹ́ni tí ó bi léèrè. Ìyẹn náà ló tún wá sopọ̀ mọ́ èyí tí mo fẹ́ ṣe yìí. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó àtẹ̀yìn ọlọ́pàá nípínlẹ̀ Èkó, tọ́rọ̀ ibà wà ní ọwọ́ yín, mi mọ cháàjì yẹn tí wọ́n fi gbé ọkùnrin yìí, mi mọ cháàjì yẹn. Wọ́n tún ti mú another charge wá. Wọ́n tún ti mú another charge wá tí ẹjọ́ yẹn náà sì ti wà nílé ẹjọ́. Àwọn nǹkan tá à ń ṣe yìí, a question ẹ̀ka ètò ìdájọ́ o, bẹ́ẹ̀ sì ni a ṣe nǹkan kan láti jeopardize ìdájọ́ òdodo, but à ń wo bí wọ́n ṣe ń yan ẹ̀ka ètò ìdájọ́ jẹ, nítorí pé adájọ́ ò ní dá ẹjọ́ kankan tí ó tayọ tí wọ́n bá gbé wá wájú rẹ̀. Bí adájọ́ ṣe lè wà kó wà emotional tó, kódà kádájọ́ rí i pé wọ́n pààyàn lójú òun báyìí, ìwé tí wọ́n bá gbé déwájú adájọ́, tí wọ́n bá kàn sọ pé ẹni tí wọ́n ló pààyàn yẹn o, èèyàn yẹn kàn ṣubú ni, ẹni tí wọ́n ló pààyàn yẹn ó fẹ́ gbé dìde ni, kó sojú adájọ́ ni wọ́n fi pa. Adájọ́ ò lágbára kankan lábẹ́ òfin láti ṣèdájọ́ tayọ charge tí wọ́n bá gbé síwájú ẹ̀. Ló fi jẹ́ pé nígbà míì tí adájọ́ bá fẹ́ dá ẹjọ́ tí charge yẹn tí ò lọ pẹ̀lú ẹjọ́ tó wà nílẹ̀, tó sì yí adájọ́, adájọ́ á mọ̀ pé kí wọ́n tún charge yẹn wò dáadáa, tàbí kí ẹni tó jẹ́ agbẹjọ́rò ẹni tí wọ́n fìyà jẹ kó takú, kó dẹ̀ lọ gbé ẹjọ́ mi dìde, tàbí kí iléeṣẹ́ ọlọ́pàá, àwọn tó jọ̀gá wọn, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ fojú tó yẹ kí wọ́n fi wò wò, kí wọ́n wá substitute charge. Additional charge máa ń wà, wọ́n máa ń substitute charge torí wọ́n ṣe bẹ́ẹ̀ fáwa náà rí. Ẹ wá jẹ́ gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí lẹ́nu ìyàwó ẹni tí wọ́n pa, kán sọ fún wa nípa ẹ̀. Èyí tá à ń ṣe yìí, lẹ́ẹ̀kan sí i, kò ní ṣe pẹ̀lú pé à ń question ilé ẹjọ́ o. Oníròyìn ni wá, amòfin tó gbé wa, amòfin tó dè wá. A dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ tó bá ti wà nílé ẹjọ́, oníròyìn ò gbọ́dọ̀ máa sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá wà nílé ẹjọ́ tá a rí pé wọ́n ń tan ilé ẹjọ́ jẹ, oníròyìn lè fún wa ní report pé ẹjọ́ yẹn o, ibi tí wọ́n bá dé nìyí o, Ní tó kù ní o, ṣùgbọ́n o, kí wọ́n tó lọ ilé ẹjọ́ o, kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá bá wa bójú wo bí o, nítorí pé tí wọ́n gbé lọ ilé ẹjọ́ ó yàtọ̀ sí tó wà ńlẹ̀. Ó sì máa ṣẹlẹ̀ o ní àwọn orílẹ̀-èdè kan, tí wọ́n bá gba èèyàn síṣẹ́ ọlọ́pàá, àwọn family wọn ò ṣe party, inú wọn ó dùn, wọn ò ṣe get together, torí pé iṣẹ́ téèyàn fi iṣẹ́ ìyanràn, iṣẹ́ ìyangàn, iṣẹ́ ọmọlúàbí ni iṣẹ́ ọlọ́pàá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè yẹn ló wá jẹ́ pé training tí àwọn ọlọ́pàá Nàìjíríà ní, they are more professional ju àwọn orílẹ̀-èdè yẹn lọ. Pọ̀ nítorí àwọn ẹni ibi tí ń bẹnu sí ọlọ́pàá tó fẹ́ bà sí ọlọ́pàá jẹ́. Èmi Oríyọmí Òkìkí ọmọ Musa, I'm a broadcaster. Gbogbo iṣẹ́ ló ní kàńdá tí wọ́n máa bà nǹkan jẹ́, ṣùgbọ́n tí mo bá rí ẹni tó fẹ́ bà iṣẹ́ ètè mi ṣe jẹ́ tí mo fi yanràn, tí mo bá rẹ tó fẹ́ bàjẹ́, tí mo wá rí tọ́lọ́pàá mú àbí òfin mú, òfin fìyà jẹ kó fẹ́ bà iṣẹ́ yẹn jẹ́, kàkà kí n sọ òfin tó mú di ọ̀tá mi, kí n sọ àwọn tó ń bú ẹni yẹn di ọ̀tá mi, ńṣe ni màá sọ àwọn yẹn di ọ̀rẹ́ mi, torí pé ẹni yẹn ń fọ iṣẹ́ mi mọ́ ni. Kò mí pé gbogbo ọlọ́pàá là ń bá wí, kò mí pé gbogbo ọlọ́pàá là ń bú, ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀ wípé kò lè sí ìdájọ́ òdodo. Àìmọye ìdájọ́ òdodo tí ò sí, iléeṣẹ́ ọlọ́pàá ní ti ń bẹ̀rẹ̀. Kì í sì ṣe iléeṣẹ́ ọlọ́pàá, àwọn kàńdá tó wà nínú ìrẹsì ọlọ́pàá, àwọn ẹni ibi tí wọ́n gbowó, tí wọ́n mọ̀ kọ lesser charges fún charges tó yẹ kó le, àwọn ni tí wọ́n mọ̀ kọ kìnnì kan suspect, kìnnì kan suspect, tí wọ́n mọ̀ kọ, wọ́n mọ̀ fi traffic gbé manslaughter. Àwọn ni wọ́n ń daṣẹ́ ọlọ́pàá rú, ni wọ́n lọ gbé charges tíntínní lọ síwájú adájọ́ tí wọ́n ní kí magistrate máa dájọ́ criminal. Àwọn náà ń daṣẹ́ ọlọ́pàá rú. So inú àwọn ọlọ́pàá gidi wá ń dùn sórí Yomi Hamzat. Àwọn ọ̀gá ọlọ́pàá látòrí IG, àwọn AIG, àwọn DIG, àwọn IG, DIG, AIG, àwọn CPs, commissioners, àwọn area commanders, àwọn CDP, ACP, àwọn area commanders, àwọn DPOs tí wọ́n jọmọlúàbí, wọ́n wá dọ̀rẹ́ Oríyọmí Hamzat. I can count thousands of police that happen to be my best friend now because they have realized what I am doing. They have understood more than what even the civilian can understand about my job. They have seen that I am trying to bring sanctity into the police force. They have realized that I am not against police, but I am against injustice. They have seen that I am contributing to the society. I am for justice. I'm against injustice. So for that reason, tẹ́ bá rí ọlọ́pàá tó ń bínú lórí nítorí Yomi ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, a jẹ́ pé ara àwọn ọlọ́pàá tí wọ́n ń jẹ nídìí mọ̀dàrú, tí wọ́n ń kọ charges burúkú tẹ̀mí èèyàn jọ lójú ìní àwọn ọlọ́pàá tó ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ ń ṣe dáadáa, àṣẹ ládùúgbà fún yín pé gúnlẹ̀ ayọ̀. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ ń ṣèdàkejì, tẹ́ bímọ tí wọ́n ń pọmọ ọlọ́mọ, tẹ́ ń gbójú tí ọkàn yín, tẹ́ ń sáré bẹ́ni tó pààyàn yóò ṣe bọ́ńbẹ̀, tẹ́ ń sáré kí àwọn tí wọ́n pààyàn wọn téèyàn wọn ti kú, tẹ́ ẹ̀ sáré justice, tẹ́ ẹ̀ tún sáré injustice, ẹ̀yin nu Ọlọ́run. Ẹ̀yin lẹ́ ń bínú o, Ọlọ́run ò bínú o. Ẹ̀yin lẹ́ ń bínú o, àwọn ọ̀rẹ́ òdodo ò bínú o. Ṣé wàá rí bínú ti yín? Ìlérí aláǹgbálẹ́gbà ògiri ni, kò ju kó dọ̀bálẹ̀ lọ, ẹ padà dọ̀bálẹ̀ fódodo ni. Èyí tá a tún fẹ́ sọ yìí, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, ká gbọ́ tó ṣẹlẹ̀, ká jẹ́ ká mọ bẹ́ẹ̀ni tó kú ṣe rí nù ra wọn, ká jẹ́ ká mọ bí wọ́n ṣe mọ̀ pé ẹni tó pa nìyẹn, ká wá wo charges tí wọ́n fi gbé. Ẹ káàbọ̀.
Ẹ káwọn èèyàn ọmọ Nàìjíríà, ìjọ ẹ ṣàánú mi. Lọ́tọ̀ ní 16 ní Fágbénga Ṣolúwẹ̀ tí ń pọkọ mi ìgbé kó wá woṣẹ́. Ó wá lóun ò lè jáde lọ́jọ́ Sunday yẹn pé òun fẹ́ rest. Ó dẹ̀ lọ́jọ́ Monday, ó lọ ladies market fi gbé mi dé bus stop ṣọ́ọ̀bù mi. Ó wá ní òun fẹ́ lọ́dọ̀ customer tó ń pè ó. Mo dẹ̀ pé títí ní nǹkan bíi 12 o'clock, nọ́mbà yẹn lè mú àbí ó ti padà sí ibi iṣẹ́, torí tó bá yí dé ṣọ́ọ̀bù ẹ̀, ó máa ń busy. Welder lọkọ̀ mi ní Muwo, Ìṣọ̀lá Jamiu. Àtọ̀ní 16 yẹn láti kò sí ìdààmú yìí. Mo ti pè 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 gbà tó dọ̀ ní 16 yẹn, èmi àti bọ́dà àwọn lọ sí general hospital, àtẹ̀wò accident ni. A lọ general hospital, àrí bẹ́ẹ̀.
Àwọn ọmọ ẹ̀ Ọláòkè hospital mẹ́rin ṣàlàyé lálẹ́ ọjọ́ yẹn, àbá ń bẹ̀. Ìgbà tó yà láti lọ́wọ́ mọ́ṣúárì pé àbó ti kú nìkan lọ́wọ́ mọ́ṣúárì, èmi ò lè wọlé torí baby ọwọ́ mi. Àwọn bọ̀dá ẹ̀gbọ́n wọn náà tẹ̀lé wọn ní kémi dúró síta. Nígbà tá a ṣe wàhálà yẹn náà ṣá ní ẹnu láti lo tracker. Tracker yẹn ló wá detect ibi tí wọ́n pọ̀ kọ́ mi sí. Ẹni tó ń bá ṣiṣẹ́ for good 5 years, Ifágbénga Ṣolúwe, òun ló pọ̀ kọ́ mi. Ibẹ̀ láti bá bike Jamiu, bàtà tó wọ̀ jáde àti fóònù Jamiu, clipper ọmọ mi tó gbé dání tó fi wọ́n iṣẹ́ inú ilé yẹn láti bá òun àti kí ilé ẹ̀ṣẹ̀ kó lọ kó tí ìlú sanwó oṣù 2 inú ilé yẹn. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ògo tẹ́lẹ̀ òun fún mi náà nìyẹn. Kò sóni lọ́wọ́. Ìyá mi ti kú, ìyá tiẹ̀ náà ti kú. Ọmọ méjì mo ní lọ́wọ́, 3 months. Mi ò ọmọ Ìbàdàn ni ọmọ ilé ẹjọ́. Ṣàánú mẹ́yọ́ ọmọ Nàìjíríà. Àwọn ọlọ́pàá ti fọwọ́ lágbà wá lójú. Wọ́n rí gbogbo evidence tó wọ́n tún sọ pé suspect ní fa àbókí tó secure ilé yẹn. Nígbà tí tracker detect ilé yẹn, mo lọ bá ń bẹ̀, mo di òkú ẹ̀ mú. Mo ní, "Wẹ́ Jamiu?" Ó ní Jamiu kọ́ ọ̀pọ̀ Ifá don kill am, ikọ́ kárí àgọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣàánú mi, mo ti fẹ́ bẹ̀rẹ̀. Mi ì olùrànlọ́wọ́, ìyà ń jẹ mí. Ẹ má jọ fọwọ́ lágbà mi lójú. Látọ̀ ní 16 mo ti ń dààmú kiri pẹ̀lú àwọn ọmọ yìí lọ́wọ́. Láti 16 June lọ ti pa àwọn pàǹtí hàn fọwọ́ pé Ifá. Ìgbà tá a débẹ̀, wọ́n tún lọ ń jẹun fún Ifá ni, wọ́n jẹ́ ìjàṣọ fún Ifá. Àwọn mẹ́ta ni wọ́n mú. Àwọn pàǹtí ti fi Ifá bàbá àbókí kalẹ̀. Wọ́n ní tọwọ́ ìyá àgbẹ̀jẹ̀wọ̀ tọwọ́ permission wọn sọ fún wa, òyìn fọ́ọ̀mù wa. Ọmọ wa tún lọ bá wọn pé ti gba bribe lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní pé ṣé àwọn aborí èèyàn lọ́wọ́ ẹni. Àwọn èèyàn dẹ̀ ń dìde pé pẹ̀lú àdúrà evidence tẹ̀tì rí, ṣé kò jẹ́ kẹ́ mọ̀ pé Ifá yìí ló pa Jamiu? Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣàánú ẹjọ́ mo fi ní kọ́ boko ọmọ ọkọ mi sọ nítorí ọjọ́ iwájú àwọn ọmọ mi. Mo gbà pé Ifá ti pọkọ mi. Mo fẹ́ rògbò ọkọ mi sójú báyìí. Yóò tún máa fọwọ́ lágbá mi lójú mi ti ní rògbò ọkọ mi ni. Ó ti ń bá ṣiṣẹ́ for good 5 years. Ó tún bá ṣe lẹ̀kùn ká tó ṣe léyà yìí o. Òun ló pè é Ifágbénga. Ó ti fọwọ́ ọlọ́pàá lówó ni nípa tí kò sí anybody. Mi ò ní ìyá, mi ò ní bàbá. Òun lẹ́bi, òun ní ẹ́pà kan tí mo ní wọ́n ti gbà lọ́wọ́ mi. Mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ ṣàánú mi, Oríyọmí máa gbọ́ ọmọ yìí fún yín. Mi ò lónìwọ̀n lọ́wọ́, kò sẹ́ni tó fẹ́ ràn mí lọ́wọ́ mọ́. Mọ́mí mi tó yẹ kó tún bá mi gbé orí ẹ̀kọ́, mi ò ní ìyá àti tó tún tọ́ mi dàgbà lọ́kọ̀ sí kọ̀ọ̀kan lọ́wọ́ wọn. Kò sí anybody. Ẹ ṣàánú mi, mo ti fẹ́ bẹ̀rẹ̀, mi ní kọ̀ọ̀kan. Ẹ dìde ràn lọ́wọ́ fún yẹn, mẹ́yẹ kó fi ìyá yìí jẹ mí gbé. Ọmọ méjì á tún máa bá wa, á máa sọ fún mi pé ìgbé àdàbí àdà. Mo ní àdàbí àdà pẹ̀lú àdúrà evidence láti rí àbókí ìyàtọ̀ ní kó bá ṣe fún ètò òun máa sọ̀rọ̀ bọ̀ wọ́n pa tí wọ́n ṣe bí tó ṣe iṣẹ́ tó yẹ kó ṣe. Tó bá ti wá mú àbòkí dé, àbòkí máa ní òun ti gbàgbé kan tóun sọ lẹ́yìn ìgbà tó bá ti sọ pé náà Ifá kí Jamiu ìkárí àgọ́ wọn ò tọ́jú Ifá débi tó fẹ́ jẹ́wọ́. Ọjọ́ tá a dé kóòtù, àwọn kóòtù sọ pé ibi tó yẹ kó ti jẹ́wọ́ nìyẹn, kò jẹ́wọ́. Ẹ ṣàánú mi, wọn lọ́tẹ̀ bá máa ṣe fún wa. Ibi tá ti máa mọ̀ pé àwọn ọlọ́pàá náà gbà bọ̀ lọ́jọ́ tó ní ká tún wá kóòtù. Kóòtù kí ló ní ká wá o, nítorí àbò díàbà wọ́n tún wá dọ́nà bí ó ti fún wọn lówó, wọ́n tún wá ní pé.
Ẹ jẹ́ place àárín yẹn, má bínú sá. Ó tún gbà tí adé pàǹtí jọ yẹn, wọ́n ní ká pàdé ní Yaba. Yaba yẹn very close to Panti.
Wọ́n fowó
So àwọn náà ní ká máa lọ síbẹ̀ yẹn, pa wọn bọ̀ lẹ́yìn wa. Bàtà dé Yaba, so àwa débẹ̀, à ń pe àwọn IPO wa pé níbo náà wà, Mr Johnson, níbo lẹ wà, níbo lẹ wà? Wọ́n ní ẹjọ́ yẹn pé wọ́n tún ti divert Johnson lọ sí magistrate tó wà lóyìnbó, ibi òyìnbó ibẹ̀. Later later, inú bí lọ́ọ̀yà wa pé kí ló ń ṣẹlẹ̀. So bàtà débẹ̀ yẹn, ìjọ yẹn gan, in fact, ní tó ṣẹlẹ̀ jẹ́ pé ẹran náà pa ni. Mo ń sọ fún ẹni yẹn pé mo ń sọ fún IPO pé wáyé tó máa pẹ́rù ẹni ní suspect, ẹni tí wọn náà máa pa ẹni tó pààyàn, àrí gbogbo evidence àwọn kan báyẹn sọ pé suspect lẹ́ni yìí. Wọ́n tún wá release bàbá yẹn láì gba permission lọ́wọ́ wa, bàbá àbókí yẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jọ wà ní gbogbo in charge kíni yìí. Bàtà máa débẹ̀ yẹn, wọ́n á pè mí, wọ́n á send it, wọ́n làwọn ti release bàbá yẹn. Wọ́n ní bàbá yẹn ò mọ wọ́kọ̀ mẹ́sẹ̀. Bàbá tó yẹ pé nù that same compound ibẹ̀ náà jọ wà.
Sọ̀rọ̀ mi yé sà, à ń fẹ́ ìdájọ́ òdodo. Ìdí nìyẹn, inú wa dùn púpọ̀ láti nílé yìí o. Alhaji Oríyọmí o, orí screen lèmi ti ń rí yín. Ọlọ́run kò ní bayọ̀ yín jẹ́ o, ẹ̀ẹ́nì púpọ̀ tayọ̀ o, ẹ̀ẹ́nì púpọ̀ tayọ̀ o.
Ẹ má jẹ́ yá yín jẹ́ mi bí aláìjí o.
Madam, ẹ dìde.
Ẹ̀yin lẹ́yìn ṣe tàwọn aṣíwájú, ẹ má yẹ kí dandan mi ṣòwò ṣe.
Madam, ẹ dìde sẹ́, ẹ dìde.
Mi ò lọ́dún wọn lọ́wọ́, èyí ni mo ní. Ẹjọ́ aláìjí, ẹ
Àmì ẹ má kúnlẹ̀ mọ́, ẹ má kúnlẹ̀ mọ́.
Ìdájọ́ òdodo àti ikú ibi tí jábì bá wà, bàbá mi gbé. Nítorí wọ́n ṣọ́ wájú àwọn ọmọ mi.
Badagry rẹ̀ ti wá báyìí.
Badagry ni mo wó ni ẹnì pé ẹni tó popular lọ́kọ́ Wẹ́dà ló ń ṣe.
Baálẹ̀ mú gan ibù chairman Ìgbọ̀gbọ̀rọ̀ yìí, òun ló ṣe Méje ti ilé chairman àdúgbò wa, òun gangan ló ṣe, òun ló ṣe.
Wẹ́dà ló ń ṣe.
Is a well known somebody tó ọmọ kékeré ni, but he is gifted, ó wà gifted, àwọn èèyàn mọ̀ dáadáa.
Ẹ ṣàánú mi o. Wọ́n ti fi ya jẹ́wọ́ o.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. A ní wà carried away by emotion. A máa spell it out, a máa ka charges yìí. Àwọn tí wọ́n ń gbọ́ wa, wọ́n dẹ̀ máa wò bóyá charges yìí ó lọ dáadáa. Àwọn kan tí mo kọ́kọ́ fẹ́ clear ni pé kí wọ́n rí èèyàn kó gbébọn lọ́wọ́ báyìí, kó yìnbọn pààyàn, tí wọ́n bá mú un, that person remains suspect until he is declared by the court wípé criminal ni. So for them to have written suspect, àwọn ọlọ́pàá ò wọn àti wrong bẹ́ẹ̀ yẹn. But ibo ni Ifá wà báyìí?
Ó wà ní prison, Ìkòyí prison.
Ìkòyí prison.
Takò ní magistrate court.
Wọ́n ló lọ sí Ìkòyí prison. That was what they told us and we left. So ever since then, I have money.
Ìgbà wo ni next ìdájọ́?
22. Wọn ò tí dẹ́, wọn ò tí sọ kankan ìjọba.
This coming 22 August.
Ok, wọn àdẹ gba bail.
Wọn ò tí gba bail ẹ o.
Adájọ́ ẹni kan gba bail ẹ̀ bọ̀ judge yẹn ò sẹ́ni.
Lọ́yà ní
So lọ́ọ̀yà nìkan gba bail, lọ́ọ̀yà rẹ̀, but judge yẹn ò gbà.
Kò gbà.
Gbàgbà lọ́dún kan tó rí.
Thank you so much. Ilé ẹjọ́ wo ni?
Pàǹtí Òyìnbó ẹlẹ́fọ̀ọ́.
Ẹlẹ́fọ̀ọ́, Botanical Garden, Èbúté Mẹ́ta.
Ok, magistrate court ni?
Bẹ́ẹ̀ni sà.
Eh? Okay, the Magistrate Court of Lagos State in the Lagos Magisterial District, hold at Yaba, abi?
No, it's not. Oyingbo ni.
Oye màró Oyingbo ń bí.
Èbúté Mẹ́ta.
Yaba, Lagos mọ̀lẹ́lẹ̀ yìí.
Nǹkan wà ń bẹ̀, nǹkan wà ń bẹ̀.
Hold at Yaba, Lagos. Charge number 20, charge number 2 2025 ló wà ń bí o. Ó yẹ kó ní nọ́mbà tiẹ̀ kó tó kọ 2025. I go get year ní 2025 now. Okay. Commissioner of Police versus Yahya Hasan Ifagbemiga Sofoluwe. Yahya Hasan, 26 years. Fagbemiga Sofoluwe, 45 years. Count one. That you, Yahya Hasan, male, Ifagbemiga Sofoluwe, male, and others still at large on the 16th day of June 2025 at Topo Idale, Badagry, Lagos, in the Lagos State Magisterial District, did conspire among yourself to commit felony, to wit kidnapping of Jamiu Isola, male, and stealing, and thereby committed an offence punishable under section 411 of the Criminal Law of Lagos State of Nigeria, 2015. Count two, that you, Yahya Hasan, male, Ifagbemiga Sofoluwe, male, on the 16th day June 2025 at Topo, Idale, Badagry, Lagos, in the Lagos State Magisterial District, did knowingly, not unknowingly, knowingly, unlawfully invited on Jamiu Isola, male, age 30 years old, to fix your gate at the above address, in which the victim could not be found dead or alive, except his unregistered Ajay motorcycle, one Android phone, and a cross handbag containing clipper, which you cannot give eventual account of its whereabouts, and thereby committed an offence punishable under section 271 of the Criminal Law of Lagos State of Nigeria 2015. Charge dá.
Ó sì ń lọ, charge yẹn sì ń lọ.
Charge dá. Wọ́n sì kọ́ dáadáa. Torí pé tá a bá ní lọ́ọ̀yà gidi, etí àwọn ọlọ́pàá ń sọ bí ni pé wọ́n ti confirm pé lóòótọ́ ìnífà invite Jamiu. Àbí?
Yes.
Gbogbo nǹkan Jamiu ni wọ́n sì bá nílé Ifá.
Bẹ́ẹ̀ni, Aláàjì.
Wọ́n wá rí Jamiu. Wọ́n sì bá nǹkan rẹ̀ níbẹ̀.
Níbẹ̀.
Wọ́n ti wá confirm ẹ̀ pé ó ti kidnap Jamiu. Kí kidnapping tó wá wọlé, kí murder tó máa wọlé, ó dìgbà tó bá present Jamiu. Tí ó bá ti wá lè present Jamiu, kidnapping di murder nìyẹn. Ẹ ti get ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tí ó bá ṣe dẹ́ present Jamiu, bí wọ́n ṣe ní kí wọ́n máa gbé lọ sí prison yẹn, DPP Lagos State òun ló máa take over bẹ́ẹ̀. Àbí? So DPP yẹn náà wàá sọ pé case yẹn o, magistrate ò lè gbọ́ o, kó máa lọ sí high court, because high court ni wọ́n ti dájọ́ pé kí wọ́n lọ fi Gbénga Sọfolúwẹ̀ Sọlúwẹ̀ àti igbákejì ẹ̀, kí wọ́n lọ Sọfolúwẹ̀, Gbénga Sọfolúwẹ̀ àti igbákejì ẹ̀, ẹ̀wọ̀n gbére ni o, kí wọ́n pa ni o, tóró náà pààyàn o. Àbí bẹ́ẹ̀ ni ó ti wá jẹ́wọ́ pé ibi báyìí làwọn bò mọ́, ibi báyìí làwọn sin sí, nǹkan báyìí làwọn fi ṣe. So ìyẹn ni ó kù tí a máa ṣe báyìí. Ah, Èkó dẹ̀ ni. Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ṣé ẹ rí, ṣé ẹ rí, ẹ wo, ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́, madam, ẹ má gbọ́, ẹ má gbọ́. Ṣé ẹ rí bẹ́ẹ̀ mi ṣe máa ṣiṣẹ́ mi? Tí ọlọ́pàá kan tó bá ṣẹ̀ mí lánàá, ká ní kó parọ́ mọ́ mi gan, ká ló ṣe tí ò da, tí mo wá ríru charges yìí tó yẹ pé òun ló kọ mi, nítorí pé ó ṣe tí ò da, màá jẹ́ kó mọ̀ pé ó kọ charges da. Ṣe rí charges tó wà lọ́wọ́ yìí, Ifá ò ní bọ́ ń bẹ̀.
Àmín. Àmín.
Òdodo nìyẹn o, pẹ̀lú tó wà lọ́wọ́ yìí o, wọ́n kọ dáadáa, àbí? Wàláì, wọ́n kọ dáadáa. Ọlọ́pàá jẹ́ ń wo ọlọ́pàá tó ṣiṣẹ́ yìí.
You did well.
Kò sórúkọ tiẹ̀ ń bẹ́ẹ̀. Ẹ IPO yẹn.
Mr. Johnson, Johnson, Mr. Johnson.
Johnson kìíní.
CSP John Akeju.
John and Johnson.
John.
CSP John Akeju.
Ọmọlúwàbí.
CSP John Akeju ní Pàǹtí, thank you, God bless you. Discharge. Wọn ní pọ ọmọ tiẹ̀ náà pakúpa, wọn ní pa àwọn náà pakúpa. Ẹ ti wá bá wa báyìí, gbogbo ọjọ́ kóòtù báyìí á wà jọ máa lọ ni. Anytime tẹ bá ti wá ní court, ọjọ́ òní next court?
On the 22
On the 22nd of August, àjọ máa lọ ni. Àwọn iṣẹ́ kan wà tá a tún wá fẹ́ ṣe tá a ní sọ báyìí. Tá a bá kú òǹbí tán, àwa àti yín sọ díẹ̀ mbẹ́. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ẹ ṣe. Àwa rí adájọ́ yẹn náà, kò sí tọ́ gbogbo tẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí, wọ́n sì tẹ̀ lófin dáadáa, because adájọ́ yẹn ò gba béèlè. Adájọ́ yẹn ti rí i pé case kò ṣeé ṣe kó má di murder. Ó dẹ̀ mọ̀ pé magistrate ò lè gba bail murder, lófin ní kẹ́sà tiẹ̀ lọ já bẹ̀ yẹn náà. So that means pé ibẹ̀ yẹn ló máa wà títí tí wọ́n fi gbé wálé ẹjọ́. Ẹ wá jẹ́ sọ̀rọ̀ kan fún yín nípa ọgbà ẹ̀wọ̀n. Sẹ́ńtà bá ti jù wọ́n sọ́gbà ẹ̀wọ̀n ní Nàìjíríà, kéèyàn má jẹ́ kán pa òun ni, wọ́n má jẹ́ kán pa òun ni, nǹkan ti bàjẹ́. Àwọn gómìnà tí wọ́n ń pààyàn tí wọ́n bá fẹ́ di gómìnà, tí wọ́n mọ̀ pé ẹni yóò di wá lọ́wọ́, ẹ lọ pa, ẹni yóò di wá lọ́wọ́, ẹ lọ pa. Wọ́n wá di gómìnà tán, ẹ tí wọ́n wá mú pé ó pààyàn, Ẹ wà ní fẹ́ sign ìwé rẹ̀ kí wọ́n lọ pa lẹ́yìn tí adájọ́ tó ti dájọ́ pé wọ́n lọ pààyàn. Èyí ṣé ẹ wà lẹ́yìn ní bẹ̀rù Ọlọ́run? Ṣé bẹ̀rù Ọlọ́run ni ò jẹ́ ẹ sign yẹn, àbẹ́ jọ́ta Ọlọ́run? Because mi mọ́rísìn tí àwọn gómìnà Nàìjíríà ò fi sign death warrant tí wọ́n bá ń fún àwọn ẹjọ́ tí wọ́n bá dá pé wọ́n lọ pààyàn, tí wọ́n fi sign rẹ̀ mọ́, ló fi jẹ́ wípé wọ́n máa ṣe fàájì níbi tí wọ́n bá wà ní. Ṣé mọ́tàn yìí, àwọn téèyàn bá dọ́gba ẹ̀wọ̀n yóò rí i pé oríṣiríṣi, kódà wọ́n lè dáṣọ ẹgbẹ́jọ dáta wọn lọ kó fún wọn bẹ́ẹ̀.
Àná fóun náà cardigan.
Kọ́ lọ gẹ̀un.
Bẹ́ẹ̀ ṣe rí tó ní tìyẹn tó ṣe dáadáa yẹn, kò sófin tó dé lọ́gbà ẹ̀wọ̀n, nítorí pé ibẹ̀ yẹn kò ṣiṣẹ́ mọ́, kò wọnú òrùn mọ́. Àǹfààní sì wà, wọ́n lè wá gbé cream fún. Yes, bí bá ń bóra cream bóra rẹ̀, wọ́n lè wá gbé fún. Bí bá ń lo multivitamin, wọ́n lè wá gbé fún bẹ́ẹ̀. Ó láǹfààní láti sọ pé kí wọ́n máa gbóúnjẹ tó wu òun á bò ń bẹ̀.
Ó fresh ni o.
Freedom nìkan ni ò ní ní.
Ẹ ṣeun, freedom àti lọ́mọ bọ̀ nìkan ni ò ní ní. So for that, ó lè fresh. Ẹ ti gẹ́ẹ̀ tí mo sọ bẹ́ẹ̀, ó lè fresh. Tó bá tún wá tó àwọn tó fi sọ ni mò ń sọ yẹn o.
Àgbọ́yé sà.
Tí wọ́n bá tún wá dájọ́ fún un tán pé ókè, wọ́n pààyàn, kí wọ́n lọ pa o, àwọn tí wọ́n wà desperate nígbà tí wọ́n bá fẹ́ di gómìnà, because kì í sáàrẹ ní ó sign death warrant, gómìnà state yẹn ní ó sign ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ máa dúró àwọn tó ti dájọ́ kú fún Nàìjíríà lónìí táwọn gómìnà sign wọn ní gbogbo ẹ̀wọ̀n tí ń bẹ Nàìjíríà, wọn ò dín ní 100,000. Ẹ jẹ́ wọn kó wọn jọ, kó gbogbo wọn jọ tó ti pààyàn tó wà confirmed àti tó sọ lẹ́nu pé òun pààyàn ní báyìí, they will not sign. Ẹ dákun, ṣé bẹ̀rù Ọlọ́run nìyẹn? Bíbélì sọ wípé ẹni tó bá ti fi idà pààyàn, ibi idà la ó fi pa. Òfin Bíbélì fara mọ́ kí wọ́n dájọ́ kú fẹ́ni tó bá pààyàn. Òfin Alukurihan ó fara mọ́ ẹni tó bá pààyàn kí wọ́n pa á. Ẹ wá bi mí léèrè, nígbà tí confirm pé èèyàn pààyàn, tẹ́yìn gómìnà wa ní ẹ ní sign kí wọ́n pẹ́ ẹni tó bá pààyàn, bọ́ọ̀lù àwọn àpààyàn ṣe ní pọ̀ sí?
Òdodo ọ̀rọ̀.
Ẹ wá níbẹ̀rù Ọlọ́run nìyẹn? Ẹ ń encourage ìwà burúkú ni, ẹ discourage ẹ̀ náà.
Ó yẹ rí gan ni.
Because ibi tí wọ́n fi wọ́n sí tí wọ́n sá yẹn, oúnjẹ ọ̀fẹ́ wọn máa jẹ, omi ọ̀fẹ́ wọn máa mu. Nàìjíríà ni ó tún máa náwó lé wọn lórí. What stop them from doing that? Ṣé bẹ̀rù Ọlọ́run nìyẹn? Ṣé bẹ̀rù Ọlọ́run nìyẹn? Ẹ tó wò sùsùn tó pògo òdílé, ẹ tó wò sùsùn tó mú ìdùnnú ìdílé kan tó mú lọ, ẹ tó wò sùsùn tó bu ìbànújẹ́ tó dà sínú oyin àwọn ẹni ẹlẹ́ni. So you cannot sign that. But during your campaign, tẹ́ ẹ ṣe campaign, wọ́n lè rà bọn, wọ́n lè yìnbọn anyhow, wọ́n lè pa innocent torí pé ẹ fẹ́ débẹ̀. Now you are claiming fear of God. À ń bẹ ẹ̀yin gómìnà wa jákèjádò gbogbo Nàìjíríà, please, please, ẹ jẹ́ ká dá ìwà burúkú, ìwà apààyàn dúró. Ẹni tí ilé ẹjọ́ bá ti dájọ́ kí wọ́n pa, ẹ sign. Ẹ ṣe yẹn bú, ẹ sign. Let them kill them, let them go. Wọ́n ti ṣe investigation. Ẹjọ́ kí wọ́n pààyàn kì í ṣe ẹjọ́ tí wọ́n máa ń rush dá. Wọ́n ó ṣe investigation. Nígbà ọlọ́pàá bá ṣe investigation, ilé ẹjọ́ ló ṣe tiẹ̀, wọ́n argue, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì fúnra ẹ̀ ló tiẹ̀ tún jẹ́wọ́ pé òun ló ń pa o. Irú eléyìí nìsín, bọ́ ọlọ́pàá bá tẹ̀ dáadáa, yóò mú wọn débi ẹ̀ sí sí. Wọ́n Ramoni tọ́pẹ́ Fúsá Nílọrin, wọ́n ti dájọ́ ọkú fún un.
Bẹ́ẹ̀ni, Ńìlọrin. Bẹ́ẹ̀ni sà.
Yọmọ bí wọ́n bẹ́ẹ̀ bá lè rí fọ́tò rẹ̀ gbé hàn wá níbi tó wà ní ìsìn, ẹ mọ̀ wò pé à sẹ́ńtì ẹni wọ́n pa nínú. Torí pé ẹlòmíì tó yẹ pé àwọn aláyé, àwọn òmìrán ayé ni wọ́n rán kọ́ lọ pààyàn. Tí wọ́n bá gbé dénú ẹ̀wọ̀n yẹn tẹ́ dájọ́ kú fún tán kankan, àwọn òmìrán yẹn ọmọ tọ́jú ẹni pé kó sàmọ̀ gbádùn. Nígbà bá wá fi wọ́n bẹ̀, ẹ mọ̀ gbọ́ o, nígbà bá wá fi wọ́n bẹ̀ tí wọ́n sáìn, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, bá pẹ́, wọ́n wá tẹ bọ́tì tẹ bọ́tì, wọ́n lè ní wọ́n convert kí wọ́n lọ pa yẹn, kí wọ́n convert ẹ̀ sí life imprisonment, yóò di lifer. Ẹ̀tọ́ ni wọ́n pa tó ti pààyàn. Nígbà bá tún pẹ́pẹ́pẹ́, wọ́n tún tẹ bọ́tì, wọ́n ní wọ́n sọ di 20 years. Nígbà bá yá, wọ́n ní wọ́n fún wọn ní amnesty, yóò bá padà wálé. Ẹ tẹ́ parí ti lọ. So ẹ̀yin ọmọ Nàìjíríà,
Ó sọ ibi tó gbé Jamiu sí.
Kódà àwọn ẹbí Jamiu, wọ́n value òkú Jamiu ju wọ́n value òkú Jamiu, wọ́n fẹ́ mọ ibi tí ẹ bo Jamiu mọ́.
Mo ní kó bó Bàbá ti gbà kó ti pa ọmọ Nàìjíríà kó gbà wá o.
Káwọn ọmọ ẹ̀kọ́ lórí ẹ̀.
Ó gbà ibi tó bá gbé sí 3 years old, 3 months.
3 years old, eléyìí ò ju bí 3 months lọ.
Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ìkànnù ọmọ Jamiu lélẹ̀.
Ẹ ṣàánú mi.
Ìkànnù ọmọ Jamiu lélẹ̀.
Aláyé ìjọ tó ẹ lọ.
Ó fẹ́ mọ sàárè bàbá rẹ̀. Ẹ ti pa Jamiu, Jamiu ti kúrò láyé, ṣùgbọ́n wọ́n fẹ́ mọ̀ sọ pé ibi wọn bo Jamiu mọ́ rè.
Ṣàánú.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ wà ní ìgbẹ́nu ọ̀rọ̀ yìí, ẹ̀yin lọ́ọ̀yà, ẹ kàn bá wa bí Jamiu léèrè. Ẹ bá bí Ifá Sólùwẹ̀, Ifá Gbẹ̀ngà Sólùwẹ̀ léèrè.
Ifá Tazan.
Àtàzán.
Yàyà Yàyà ti jẹ́wọ́, ó ti jẹ́wọ́ pé Ifá ló pa òwe
Wọ́n nígbà àwọn pátá ọlọ́pàá tó jẹ́wọ́ mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Security Haúsá tó jẹ́wọ́, fídíò rẹ̀ níbi títí ń jẹ́wọ́ wà níbí.
Bẹ́ẹ̀ni.
Ó sọ pé wọ́n pa, wọ́n gbé e lọ. Ibi tẹ́ ẹ gbé e lọ ni ẹ sọ fún wa, káwọn ẹbí rẹ̀ ó rí pé òkè ibi tán ti ẹ̀ bo Jamiu mọ́rè, káwọn ọmọ rẹ̀ lọ́jọ́ iwájú kí wọ́n mọ̀ pé bàbá àwọn sùn. Àwọn ọmọ rẹ̀ rèé o. Mélòó làwọn ọmọ rẹ̀? Ọmọ méjì rèé o. Àbíkẹ́ rẹ̀ rèé. Ọmọ ọdún mélòó lélẹ̀?
3 months.
Ọmọ oṣù 3. Ẹ sì ti pa bàbá rẹ̀.
Àkọ́kọ́ 3 years.
Àkọ́kọ́ ọmọ ọdún 3. Ògo òdílé kan lẹ́pa yìí.
Ògo muwó gan ni.
Ògo wúwo, ògo Badagry ni. Gbogbo àwọn ọlọ́pàá, ògo wúwo ni o.
Chairman local government
Kò sẹ́ni tí ò mọ Jamiu, ó ní iṣẹ́ lọ́wọ́.
Baálẹ̀ mú àjòrò.
Aláàjì ó wà hardworking, ó fèsì iṣẹ́. Ẹ bá wà gbọ́dọ̀ wá wò ṣọ́ọ̀bù ọkọ̀ ń sinmi. Tí bá tún sọ fọ́kọ mi pé sinmi á ní pé ọjọ́ ìsinmi ń bọ̀. Àti ìṣòwò oṣù 2 níta kan lọ. Ọjọ́ tà ní jẹun tá a máa mú gàrí tá a máa fẹ́ mi. Àwọn àṣàṣùkò tó yẹ kó jẹ́wọ́. Ìfágbé ìgbà wá sí lọ́wọ́ iṣẹ́.
Níta bá bá bọ̀ ní ọdún 22, August 22, níta bá bá bọ̀, á fi tó yín létí update. Ṣùgbọ́n ẹ̀yin tí tá a bá rí inú ẹ̀ tó ń wò mí báyìí, tó jẹ́ pé ọmọ ibi tí wọ́n bo Jamiu mọ́, ó mọ ibi tí wọ́n bo Jamiu mọ́, mo fi Ọlọ́run bẹ̀ ọ́, o lè text ẹ̀ sí mi, o lè má, o lè mi ní láti mọ̀ ẹ́, o lè má yọjú. Tó bá yọjú, mi ní sọ o. Òfin iṣẹ́ mi ni pé I must not expose my source, I must not declare my source, but o tó bá sì wọ̀ kó má yọjú, má yọjú. Hide number ẹ, kó o fi text message number tí mo fẹ́ sọ yìí. Hide number ẹ, kó o text message number tí mo fẹ́ sọ yìí.
Mo fẹ́ bẹ̀rẹ̀ o.
08121240749. Lẹ́ẹ̀kan sí, 08121240749. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ lórí ọ̀rọ̀ tàná, àwọn ẹbí, lórí ọ̀rọ̀ ti police station testing ground, àwọn ẹbí àwọn ọmọ tí wọ́n pa, ẹ débí láàárọ̀ Sunday, láàárọ̀ Monday láago 10, a fẹ́ lọ rí ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ẹ fọkàn yín balẹ̀, Ọlọ́run ti bá a yanjú yẹn.
Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbálá ayé, níbi tá a fi àdàgbà ètò yìí sọlẹ̀ sí lẹ́nìí rè, bó bá tó ṣe ń lọ, gbogbo rògbòdìyàn tí ń lọ nílùú Ìbàdàn, á tó jẹ́ kẹ́ ẹ mọ́ ọ gbọ́. Ẹ wo, ẹ ṣí ẹ fọ́nrán yìí, ẹ jẹ́ kó kan ọmọdé, kó kan àgbà. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe sórí ètò Kúnlé Ìjẹ̀ṣà, ẹ subscribe sórí ètò wa, kẹ́yìn náà kẹ́ lè máa jàǹfààní bá àbá tó ṣe mú fọ́nrán wá fún gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbálá ayé. Àdúrà mi sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé ire lójú owó rí, ire lójú ọ̀la rí, ire lójú gbogbo wa mọ̀ rí o. Àní bọ́ sọ́wọ́ alágbèdá. Ìpàdé wa bí oyin.